Fún ẹ, olórí burúkú. After 18 months, máa gbé yín débẹ̀. Ẹ̀yin mummy, ẹ̀yin daddy mi, máa gbé yín débẹ̀. Tí bá gba justice yẹn, kíkú pa, ikú tó ní kó pa ẹjọ́ kìíní yẹn lọ́jọ́ kìíní àlọ́, ikú yẹn máa pa ẹni, ikú yẹn máa pa ẹ, máa ṣe pìṣín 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 pìṣín, tó máa ṣù ẹ rúgúdú kó tó ṣe é pìṣín. Lórí burúkú, ikú tó ní kó máa pa ẹjọ́ kìíní àná tó bá gba justice fún Mohbad, ikú yẹn máa pa ẹni. Aláyé bàjẹ́. Ah, ìwọ wá ń jáde, ìwọ ló sì ń bẹ̀, ó sì ń bo ẹ olórí mà ní ẹ tún àlè sọpáláṣẹ ẹ bíjè ní sẹ, bíjè ní sẹ, bíjè ní sẹ. Olórí burúkú, wèrè wèrè, sọmúrọ̀rọ̀, ọlọ́mú pàǹdọ̀rọ̀, ìṣòro ọyàn, oníkánsà lọ́yàn, olóṣì, ọlọ́yàn rélùwé, aláyé bàjẹ́, oní eyebrow ìsọnù, olórí burúkú, wèrè. Ó ti fi gbogbo owó jẹun tán, olóṣì, alábọ̀dọ̀, àyàṣọ́jà, alápàáké. Kò ní dáa fún ẹ. Bó ṣe sọ pé voice note kan nìkan tún wá máa jẹ bó ó wá lọ gbé voice note síta tó dà tán bá gbé voice note, tán bá gbé voice note yẹn, wọ́n á ní ẹ lọ gbá àwọn tó wà nulẹ̀ o, ẹ lọ gbá àwọn tó wà nulẹ̀ o. Ọ̀gbẹ́ni, ọkọ̀ tó ti lọ, òun ló ọkọ̀ God is good tó ti lọ ló ń ṣẹ́wọ́ sí. Ṣé wọn káwọn kan God is good yẹn, wọ́n bá ti gbéra báyìí, wọ́n ń rob lójú ọ̀nà gan, wọ́n máa tẹ̀ wọ́n mọ́lẹ̀ ni. Wọ́n ń rob lójú ọ̀nà lọ́nà express, tó bá ti lè gbéra, tó ti ń lọ báyìí, wọ́n dúró. Olè tó bá ń rob gan, wọ́n máa tẹ everybody mọ́lẹ̀ ni. Ọkọ̀ God is good tó ti lọ, òun ló ń ṣẹ́wọ́ sí. Lórí burúkú, aláyé bàjẹ́. Ká tún máa sáré kìtìkìtì. Ah, BJ ti play voice note o. Kí ló dé tá agbára ń pa ẹ́ bí ọtí báyìí, obìnrin láì ṣọkùnrin ẹ? Èmi tí mo jẹ́ ológun gan pàápàá, àwọn nǹkan kan wà téèyàn ò gbọdọ̀ ṣe. Once tó bá ti wà in that office, there are some things you cannot do, because wọ́n á nítorí ojú ológun ló ṣe ń ṣe bẹ́ẹ̀. There are some things you will not do. Lórí burúkú, agbára ti pa bí ọtí, power mama intoxicate ẹni ó dẹ̀ jámọ́ kankan. Olórí burúkú, ààrẹ oṣù àti ẹ̀ náà ń take kíláàsì kan. Kíláàsì wo ló tiẹ̀ lóhùn ń take náà? Rán mi létí. You want what? Yeah, bring it, let me wash it for you. Did you ate the pancake this morning, right?
Yeah.
Yeah, bring it, let me wash it for you. Olórí burúkú, aláyé bàjẹ́, agbára máa pa nǹkan tí ò bá ti fọwọ́ sí báyìí, nítorí pé kò fọwọ́ sí yẹn, nítorí pé wọn ò gbà fún yẹn, á dẹ̀ mú, á fi ba gbogbo nǹkan tó ti da tẹ́lẹ̀, á dẹ̀ fi bàjẹ́. Jósì wo, ó kàn jẹ́, ó kàn just take one now. Okay, style, bring it. Ó kàn mú ìwálé ni o. Jósì, lọ máa múra lẹ̀, lọ máa múra lẹ̀ tí ẹ ń bọ̀ wá. Wo ìṣe tó ṣe mú ìwálé ni, ó máa ṣe. Ó kúkú ti ṣèkan fún ẹ rí, ó ti ṣèkan fún ẹ rí. Orí kan nìyí la máa wà, orí kan nìyí la máa wà. Níjọ́ tí kinní ẹ̀ bá ti bù jẹ, tí wèrè ẹ̀ bù jẹ, wèrè ẹ, níjọ́ tí ọdẹ orí ẹ̀ tó bá tún tanná sí, tó bù jẹ sápá ọ̀dọ̀ ẹ, wà ló béèrè tó bẹ̀ ńjọ́ yẹn. Ṣóyè ẹ mú ìwà ló ṣe sílẹ̀, kò dẹ̀ tí ì ṣe ti mú ìwà tó ń mẹ́yẹ bọ̀ lápò ni. Lórí burúkú, ó wá ń ti gbogbo ẹ̀ sódùmọ́sù, òdùmọ́sù tọwọ́ bọ̀ yín lápò ni. Kò ṣe iṣẹ́ ta bá rọ́kọ̀ ni kò ń jẹ́ ni. Ṣebí iṣẹ́ ta bá rọ́kọ̀ òun ni kò máa jẹ́. Wọ́n á sọ pé òdùmọ́sù ni, òdùmọ́sù la kówó fún ni. Ṣé òdùmọ́sù ni public dáwó fún? Wéré wéré, ọlọ́múlọ́rùn, olóṣì, ọlọ́yàn ìsọnù, alágbàákú ọyàn, alágbàákú ọyàn. Ṣé òdùmọ́sù ni public dáwó fún? Kò ń ṣe yìí kúkúrú defense lọ dáwó fún ni, àbí kí lẹ pera yín? Kúkúrú thinkers, ẹ̀yin kọ́ lọ dáwó fún ni. Ẹ́ let me wash it for you. Yeah, come and do. Or you want me to cut it? Can't you eat it like that? You want me to cut it for you? Inú ọmọ kẹ́ ẹ máa gé apple kẹ́ tó jẹ. Ṣé ẹ̀yin kọ́ ni ẹ, ẹ̀yin kọ́ ni public dáwó fún, tó wá ń sọ pé Òdùmọ̀sù, gbogbo ẹ̀ Òdùmọ̀sù láti jẹta, Òdùmọ̀sù ẹ lẹ́yìn ẹ ti múmú ìwà mọ́ Jósì ẹ ń tó wà nílẹ̀ yìí ò lè dájẹ́, mú ìwà ò lè dájẹ́ ẹ. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, mú ìwà ò lè dájẹ́, àti wá àti Jòsí lẹ́jọ́ máa jẹ́. Olórí burúkú ni, ó mẹ́yẹ bọ̀ lápò ni. Ṣebí búkì ni búkì tí kinní ẹ̀ bá tún ti sọ́wọ́, tí páìpá iyẹ̀ bá tún ti jẹun sí lórí, ó tún máa tan kámẹ́rà, ó tún bọ̀ ń ta. Jòsí, ibi la máa wà tó máa mú ṣéǹjì tiẹ̀ pẹ̀. Wo wàá ló béèrè tó bẹ̀. Gbogbo nǹkan tó ń sá fún láti jọjọ́ yìí tó yẹ kó o ti sọ síta. Olórí burúkú, olóko, olóko rélùwéè, olóko kò mẹ́bí, olóko come and do, olóko wá ṣe wá ṣe, oko wèrè tó fi dá wàhálà lẹ́sìn justice for Mohbad, tó ń torí ẹ̀, torí wò fẹ́ ṣe ẹlẹ́yà, ẹlẹ́yà tó lọ fokú ẹ̀ kàn, tó ò fẹ́ ṣe, tó wá ń jẹ́ kó máa fìyà jẹ Mohbad níbi tí Mohbad wà, tó ń jẹ́ kíyà máa jẹ ọmọ yẹn, nítorí pé jọ́ tó ò bá dance to their tune mọ́, ìjọ yẹn lọ́ máa gbàṣírí ẹ̀ síta. Ó wá trade Mohbad Fún àṣírí tiẹ̀ níbi tó ti lọ fokókó lórí burúkú. Adéfokó kàn, Adéfokó kàn, Adéfokó dáràn. Mú súkò súkò súsẹ́yìn. Adéfokó dáràn. Ẹ́ ṣé olórí burúkú ni ẹni? Ṣé Búkì náà àṣírí ni? Búkì ń bẹ bu àṣírí. Òròpọ̀ Ọlọ́run bá wà lẹ́yìn ẹ̀. Láàlú láàlú gan ó bẹ́tà Búkì. Tí láàlú bá bẹ bu àṣírí tó bá dalẹ̀, láàlú ò ní ṣe ẹ́. Ṣé o rí Búkì? Ó dalẹ̀ Búkì, ó dalẹ̀ Búkì. Ọ̀rọ̀ yẹn tí Búkì ò bá tí ì sọ wà láyà, ara Búkì ò ní lélẹ̀. Ara Búkì kò ní lélẹ̀. Ó dìgbà tó bá fi ẹ́ ṣe lẹ́yà yẹn kára ẹ̀ tó lélẹ̀. Jósì ó díjọ́ kan lé ní. Jósì ẹlẹ́yà ẹ ó díjọ́ kan lé ní. Ilé o, ìyá rich gàǹgà, ìyá òfò, ìyá wèrè, àwọn ìyá àjàrà búkà, ṣẹlẹ́yà màmá, ìyá ẹlẹ́lẹ́yà, ìyá wèrè, ìyá òfò, àràgbákúgbú ìgbàdí màmá, àràgbákúgbú ìbàdí, ìbàdí òfò, tani ìbàdí ọ̀rọ̀, tani ìbàdí wèrè, olóṣì, ẹkún ọjọ́ alẹ́, tani ẹkún ọjọ́ alẹ́, tani ọ̀pọ̀ ọjà, ọ̀pọ̀ ṣòṣì ọjà, ta ló ní, tani kẹ̀kẹ́ bàjẹ́ kò ṣeé tò, ìdí òfò, ìdí ọ̀nà, oríṣiríṣi ìdílé mímọ́ o. Agbègbè ló dẹ̀ ń jẹ́ bẹ̀. Mo mọ̀ dí àràbà, mo mọ̀ dí ayẹyẹ, mo mọ̀ dí ayùn rẹ̀, mo mọ̀ dí àpẹ́ lábẹ́òkúta. Àwọn àdúgbò ló ń jẹ́ bẹ̀. Ta ní ìdí òfò, ìdí wèrè, ìdí tó ń dí justice lọ́wọ́, ìdí tó ti pín yẹn kẹ̀ yamayama, olórí burúkú ìyá, ìyá wèrè. Wọ́n lẹ́yìn tún ní power of Anthony. Ẹ́ wọ́n lẹ́yìn tún ní power of Anthony. Ẹ́ it's okay. Ńgbà jòsí bá ṣàdó ẹ tó dó ìdó ẹ tó yọ ìdó ẹ lé ẹ lọ́wọ́, wà mọ̀nà lé ọkọ ẹ. Olórí burúkú, ìyá okó lérè, ìyá okó pọ́n mi lé, ìyá mọ́mọ́ orúkọ tó kó ń jẹ́, àwọn ìyá òfò, àwọn ìyá fàdúrà gbókó mọ́ni lọ́wọ́. Ìyá wèrè, wọ́n lẹ́yìn ní power of Anthony tuntun. Ìjọ wo la máa wúyè fún yín? Madam power of Anthony tuntun. Wọ́n ti gba Anthony Joshua lọ́wọ́ gún ìwá, wọ́n ti gba Anthony Joshua léyàwó èrè lọ́wọ́ olóṣì. Ìjọ wo la máa wẹ̀? Ṣe láìfù lẹ́ni o, kó o bú mi dáadáa, ògún ló máa pa ẹ́. Olórí burúkú aláyé bàjẹ́. Take. Ẹ̀yin ìyá tó jẹ́ pé ẹ̀yin ìyá tó fi ń ṣépè fún ìyá, ìyá Mohbad fẹ́ fògùn kan, ìyá Mohbad fẹ́ fògùn kan Joseph. Joseph tó jẹ́ pé babaláwo ń yájú ni. Jókèmù náà fẹ́ fògùn wọn ni. Àǹjọlá bó tilẹ̀ yẹ kó lórí burúkú wa tàǹjọlá ẹjọ́ ń jà sí jòsí ni. Ẹ́ ókè, ó ti wá já mọ́wọ́ lọ́wọ́ báyìí sí. Ìyàwó èrè, what next? What next? Ìyá oní Tony Montana powder, kí ló kàn báyìí? Kí ló kàn o? Ibo lẹ tún gbé wa lọ? Ibo lẹ ń gbé wa rè? Ṣẹ́yìn ni ká tẹ̀lé àbí Bukky Jesse àbí ta ni ká tẹ̀lé? Sáà ti ní ká wá tẹ̀lé mú ìwà mọ́. Ìyá òfò, ìyá láyé bàjẹ́, ìyá tó yẹ pé bó ṣe wà yẹn, sórí àràgbákúgbú ìgbà díẹ̀ tó yọ extra yẹn, ọ̀nà express ni mọ́tò ti máa bẹ́ẹ̀ lọ mọ́lẹ̀, tó ti máa bẹ́ẹ̀ gbà wọlé. Ìyó ní BBL gọ́rọ̀ǹgì, ìyá ṣe ṣe BBL ló gọ́rọ̀ǹgì la ṣe rò pé hips don't lie lẹ́ni. Ṣé kò ṣe pé ńgbà ayé yín tẹ̀ wá Ṣàngó Òde ti ṣe BBL ló wá gone wrong? Òun rèé, ẹsẹ̀ kìngbìkìngbì bíi tíṣú, bíi iṣu ewùrà. Ẹ mọ̀ pé iṣu ewùrà kò tóbi púpọ̀, gbùngbùngbùngbù báyìí ni. Olórí burúkú ìyá, wọ́n lẹ́yìn lẹ́wà lójú ọpọ́n. Wọ́n lẹ́yìn lẹ́ni kọ́kọ́rọ́ alọ́ba lọ́wọ́. Wọ́n ní gbogbo ìnànà tó alọ́ba, ìgbésí ayé alọ́ba lọ́wọ́ yín ló tún wà, wọ́n lọ́wọ́ yín ló wà. Ókè o, ibo la tún lọ báyìí o? Ìyá Poor Grace, níbo la ń lọ? Ayé gbogbo yín máa bàjẹ́ ni. Ó dọjọ́ alẹ́ yín, ẹ sunkún báyìí ní rómi. Ẹ ṣe kí ni? Ẹ sun ẹkún, ẹ ní wá, ẹ ní rí omi. Ṣé Mohbad, Bukky Jesse àbáláyé bàjẹ́ ni Bukky Jesse. Mohbad lè wà láyé kí wọ́n Bukky Jesse náà náà ìdíà níbi tí Mohbad wà. Àti wọn náà, Poor Grace tó kù Mohbad sọ ẹ́ di ẹni tó ẹni táyé ń gbọ́. Ẹ olórí burúkú, àtàrí bíi tàwọn ajẹ́rìí Jehovah, onígèdè ìsọnu, onítòní Montana powder ìsọnu, olórí burúkú. Kò tiẹ̀ wá rí tọkọ lérò máa tiẹ̀ mọ̀ bóyá ẹ lọ́kọ gan, orí ẹ̀ lè lọ́kọ sílé kẹ́ máa lọ kẹ́ máa bọ̀. Ẹ́ àwọn ọkùnrin olórí burúkú kan náà wà tó jẹ́ pé ó ti mọ̀ pé ńgbà tẹ́ bá lọ, tẹ́ bá máa fi dé, ẹ fa polybag wọlé. Nínú polybag yẹn, ìkókó ọbẹ̀ kan ní gàrí wà bẹ́ẹ̀, wọ́n á tẹ̀bà, òun náà jẹ́ ayó. Ó bá di next corona, òun gan ló tún máa rán yàwó ẹ̀ létí pé ó lọ corona ni, ó lọ Èkó ni, ẹ ní corona mọ́ ni, àbí bẹ́ẹ̀ kọ́?
Mo ń wo ibi tí ìyá máa jẹ lára yín. Ẹ ìwọ kẹ̀dẹ̀rẹ̀ lójú ẹ ti kó sínú báyìí. Ẹ àbá ní kí ìyá yẹn kó ṣojú ẹ pìnṣín, ojú ti kó sínú. Ẹ wọ́n lẹ́yìn tún ní power of attorney kàn. Gúrẹ́gúrẹ́ gúrẹ́gúrẹ́, bàbá ẹlẹ́yin, ẹlẹ́yin lẹ́ẹ̀kẹ́, ẹlẹ́yin bíbọ̀ lẹ́ẹ̀kẹ́, olórí burúkú, olóṣì, ọmọ àlè Ẹ̀gbá, gúrẹ́gúrẹ́, ọmọ àlè Ẹ̀gbá, olóṣì, aláyé bàjẹ́. How market, how market o? Ẹ wo bí tẹ́ ẹ gbé wa dé, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ bẹ́ẹ̀ bá ṣe tó dáa, ẹ̀yin nu. Tẹ́ ẹ tún ṣe tó tún dáa, ẹ̀yin nu. Olórí burúkú ara ẹ ṣé láti ó ṣáà máa ń ṣojú tẹ́lẹ̀. Ẹ bàbá ẹlẹ́yin, bàbá ẹlẹ́yin sísè lẹ́ẹ̀kẹ́. Wọ́n ní kú tó ń pojú gbà ẹni, òwe ló ń pa fún ni. Pẹ̀lú bí Mohbad ṣe ń fi yín dá sẹ̀rí àtò ẹ̀, torí ẹ̀ kẹ́ repent, ẹ̀ torí ẹ̀ kẹ́ sọ pé ah, ọmọ yìí mi gbọ́dọ̀ rí jà mọ́ yìí, àbí bẹ́ẹ̀ kọ́? Pẹ̀lú ẹ̀ náà ẹ tún jẹ̀jẹ̀kújẹ sí ni, ẹ tún jẹ ìjẹkújẹ sí ni. Wọ́n ní tìdí bá bàjẹ́ tó nídìí ló ń dà. Ẹ ẹni tó dẹ̀ gbépo lájà yín kò kúkú jalè bí ò bá kí ń ṣe olórí burúkú jòsí. Olórí burúkú jòsí ló ṣílẹ̀kùn fólè yìí tẹ́ fi rọ́ wọlé, tẹ́ fi fìyà jẹ Mohbad lẹ́yìn ikú ẹ̀. Ẹ àníyà tí Mohbad jẹ lẹ́yìn tó kú sẹ̀, ìyà tó jẹ lẹ́yìn tó kú, ayé bàbá ẹ káàrọ̀ mo rí yín, mi kan mi ìfẹ́ dá ìbá tì yẹn káàrọ̀ sà. Ìyà tí Mohbad jẹ lẹ́yìn ikú ẹ̀ kò jẹ́ ńgbà tó wà láyé. Ẹ wá sọ́dà bùbù tán, ẹ tún lẹ fẹ́ lọ bù, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ fẹ́ lọ bù, ẹ lọ bù o. Ẹ ṣáà rántí pé tẹ́ bá ṣe ń bù, gbogbo ibikíbi tó bá ń bù lára Mohbad báyìí, gbogbo bẹ̀ lọ́lọ́run máa fi bá yín jà ní gbogbo àgọ́ ara yín. Wo dókítà ayé yìí, dókítà ayé yìí kò ní rí oògùn ẹ̀ fún yín. Bẹ́ẹ̀ tẹsẹ̀ lé bọ̀.
Ẹ gbọ́ ni, Jésù nìkan lọ́ba.
Ẹ̀rù ẹ̀ fún yín.
Ẹ̀yin tẹ́ bá ní ìdáwó nǹkan spiritual tẹ́ lè lò ní ọṣẹ ní lọ́fíńdà ní ọ́ìlì ní. Ẹ má bínú, ẹ má bínú pé mo step pause. Ẹ̀yin tó ní kí báwọn send oil, òun ni mo rántí bí mo ṣe dárúkọ oil yẹn, wọ́n bá wọn send ẹ̀. So ẹ̀yin tẹ́ ní the oil àánú, oil ìṣẹ́gun, oil arọ́bí, back to sender, àwọn nǹkan ìṣẹ́gun lónírúurú. Bíbélì gan sọ ó lóhun tó bá ní ni kò fi ra ẹ̀mí ẹ̀ padà. Ẹni tó bá dákẹ́ tayà bá dákẹ́. Jókòó tẹ́tẹ́rẹ́tẹ́ kọ́ta gbógun ká ẹ mọ́lé, kó dẹni tó máa sùn tó máa jí nínú ogun. Ó gbọ́ gbégbégbé, ò bá wọn gbé, ó bá wọn gbọ́ pàràgbé láyé. Wọn náà wá gbogbo ọ̀nà tó bá lè tọ̀ láti fi ráyé gbé, nítorí èmi kọ́, nítorí ọ̀la. Ẹlòmíì, ogun tó ń jà lọ́wọ́lọ́wọ́ tó wà kì í ṣe ogun tó wọnú ayé ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ogun tó ti program sínú ayé ẹ̀ látọjọ́ pípẹ́ ni. Nítorí ó jókòó tẹ́tẹ́rẹ́tẹ́, ó rí rẹ̀ níbi wípé òun wà òkè, òun ò ní ṣòro kankan, kò sí kankan tó ṣòro. Kò sẹ́ni tí ò ní ṣòro. Ẹ̀yin daddy mi, ẹ̀yin mummy mi, fact ni mo sọ fún yín yẹn. Kò sẹ́ni tí ò lógun. Èèyàn tí ò bá lógun kò sí láyé yìí, àbí kó jẹ́ wípé aṣiwèrè tí wọ́n ti parí iṣẹ́ ayé ẹ̀, tí wọ́n ti ní níbi wípé kò lè jẹ́ èèyàn mọ́ tó máa fi sílẹ̀ Ọlọ́run wọ̀, òun ní ológun. Ìjọ tá à ń bọ̀ wá sáyé gan-an, tógun tibitire kọ́ la wá sáyé ni. Ọlọ́run tó dá wa wá sáyé tibitire, ó ní ohun tó fi sọ fún wa. Ilé ayé tá wà yìí, ilé ayé tó lágbára ni. Níwọ̀nba àgbà tó ṣì wà láyé tó ò tí dòkú, má gọrẹ, má túra ẹ sílẹ̀. Gbogbo ọ̀nà tó bá mọ̀ láti lè fi dáàbò bóra ẹ, láti lè fi ra ayé gbé fúnra ẹ, ẹjọ́ ẹ̀tọ́. Gbogbo ọ̀nà tó bá mọ̀ pé ò lè fi ra ayé gbé fún àwọn ọmọ, kó bá lè fi fọkànbalẹ̀ jẹ́wọ́ ọmọ lọ́jọ́ ọ̀la, kó bá lè ní ìsinmi lórí ọmọ lọ́jọ́ ọ̀la, kó má jẹ́ wípé nígbà tágbà bá dé ló mọ wọ́n máa sá kíjo kíjo kíjo, ló máa sọ pé ẹ̀rẹ̀ ọmọ mi eléyìí, kíní kan ṣe tọ̀hún, kíní kan ṣe. Òun ló ṣe sọ wípé àti kékeré ló yẹ ká ti pẹ̀ka àrókò, tó bá dàgbà tó ẹbọ ló máa gbà. Ẹlòmíì ò mọ̀, ẹlòmíì ò rí èèyàn rè súnmọ́ tó máa tọ́ sọ́nà tó máa já sí. Ẹlòmíì ní àmọ́ tí lọ 50 years nílùú òyìnbó, ṣéyàn kan lè máa ṣe mí ṣá? Tí wọ́n bá ṣe yí àwọn ọmọ yín kọ́ ẹ ṣe kí ni kẹ́ dira fáwọn ọmọ ẹ̀yẹ, má dira fúnra yín, ẹ dira fáwọn ọmọ tẹ̀bí, nítorí ẹnìkan, nítorí ọ̀la ni, nítorí ìgbà tó bá fẹ́ máa ṣègbéyàwó, èyí tó fẹ́ fọ́kọ tó bá fẹ́ fọ́kọ, èyí tó bá fẹ́ láya tó bá fẹ́ láya, èyí tó bá fẹ́ ṣiṣẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé rí, mi ò force èèyàn, èmi máa ń like àti counsel èèyàn.
Mi ò force èèyàn pé wá ra àjò lọ́dọ̀ mi, wá ṣáájò lọ́dọ̀ mi. No, mi ò force èèyàn, ṣùgbọ́n màá force yín wípé ẹ lọ tọ́jú ara yín, ẹ má wúra yín ní wọn tẹ́tẹ́rẹ́tẹ́. Àìmọye ẹlòmíì tó jẹ́ wípé arúgbó ló fi wá ṣe wàhálà lórí ọmọ nísìn lásìkò tó yẹ kó jókòó kó jẹun ọmọ. Ọmọ tẹ́lómi ti fọkàn balẹ̀ sí pé, "Ah yes, I give thanks to God, all my children are doing well, they are fine." Ibi tí yóò lérò báyìí ni Sátánì máa gbà yọ. Láwọn máa di pé, "Ah, kí ló wá ń ṣe ìwọ ọmọ yìí báyìí? Kí ló wá ń ṣẹlẹ̀ báyìí? Kí ló tún dé? Ìwọ la tún rí gbọ́mọ náà máa pe, 'Mummy, in fact, I don't really even understand what is going on anymore. Òun ṣe eléyìí, ó bọ́ lọ́wọ́ òun, òun target eléyìí, ó jábọ́, òun ṣe.' Ibì kan ni Sátánì máa gbà wọlé. Kò sí ẹni tí ò lógun. Èmi tí mo jòkó, èmo lógun tèmi. Bẹ́ẹ̀ ni, kò sí ẹni tí ò lógun. Nítorí náà, ẹ jẹ́ ká tọ́jú ara wa. Gbogbogbò ayé wa pátápátá, Ọlọ́run á bá wa ṣẹ. Ipa ọ̀tá ò ní ká wa, ìmọ̀ òkùnkùn oníjọ lórí ayé wa. Ẹ bá mi fọ́ ètò yìí síta fún àǹfààní èyí tẹ́ bá wá nílò àwọn nǹkan àdúrà, bóyá láti fi dáàbò bóra yín ni o, àwọn nǹkan ìṣẹ́gun lóríṣiríṣi tí mi ò lè kà tán lórí social media, torí ohun tá a bá fi pamọ́ ló níyì. Gbogbo ẹ̀ ló wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. Tẹ́ bá fẹ́ wá sí ṣọ́ọ̀bù mi, ẹ máa bọ̀ wá sí 76 Wentworth Street, Hamilton downtown. The only thing kan ni wípé mi ò wá ọ̀rẹ́, mi ò ní ọ̀rẹ́. Gbogbo ọ̀rẹ́ tá a bá jọ fẹ́ ṣe, jẹ́ ká jọ máa ṣe lórí fóònù. Ah, Lady K, mo kàn wá kí ẹni, ẹjọ́ ẹ má wá, mi ò kó mọ. Ẹni bá wá ṣọ́ọ̀bù mi, wá rajà ni. That is why mi ní visitors chair. This is the only chair I have in my shop. Mi ò ní visitor chair, but tẹ́ bá wà nítòsí, tẹ́ ní nǹkan tó ní agbára tó jẹ́ wípé you can't tell me on phone, you need to see me, feel free to come, you are welcome. Because kí ọ̀rọ̀ mi wà tó yẹ pé téèyàn bá rí yàn one on one, lèèyàn máa lè ṣàlàyé délẹ̀délẹ̀, lèèyàn máa lè ṣàlàyé délẹ̀délẹ̀. Ó dẹ̀ better kẹ́ ṣàlàyé délẹ̀délẹ̀, ká mọ ibi tá a máa ti mú, ká má mú ní àárín méjì. Àdúrà gbogbo wa gbà lórúkọ Jésù. Ipá yóò ní ká wa, ìmọ̀ òkùnkùn ò ní ṣẹlẹ̀ wa lórí. Anything àjò tẹ́ bá fẹ́, anything tẹ́ bá fẹ́, ìbàjẹ́ fún iṣẹ́ ni, ìbàjẹ́ fún ọkọ, ìbàjẹ́ fún ìyàwó, any àjò tí ẹ bá fẹ́ láti lò, ẹ contact Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yin tẹ́ bá wá location mi, ẹ lè Google ẹ̀, Lady K African Store ní Hamilton, á fún yín ní location mi, 76 Wentworth Street, Hamilton downtown. Ibi tí mo wà nìyẹn. Ẹ máa bọ̀ wá. Àdúrà gbogbo wa gbà lórúkọ Jésù. Ògùn ayé wa ṣẹ́. Gbogbo ibikíbi tí Sátánì lè fi ara pamọ́ sí, tó lè lóun fẹ́ máa gbabẹ̀ láti dà wá láàmú, ọ̀rọ̀ àti síta. Gbogbo ibi ìkọ̀kọ̀, gbogbo ibikíbi nínú ayé wa tí Sátánì rí níbi ìkọ̀kọ̀ tó rò pé òun lè fi ara pamọ́ sí, ọ̀run á tú síta gbangba. Ẹni mímọ́ Ísírẹ́lì kò ní fi àyè gba Sátánì láti rí èmi àti yín mọ́, àtàwọn ọmọ wa mọ́, àtọkọ àtaya, lórúkọ Jésù. So bó ṣe jẹ́ nìyẹn. Fún àǹfààní èyí tẹ́ bá tún wá fẹ́ ra product iléeṣẹ́ TL, product iléeṣẹ́ TL, tẹ́ bá gbọ́ ìṣègò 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 ìṣègò, oògùn diabetes má ti tàn, méjì péré ló ṣẹ́kù. Oògùn diabetes méjì péré ló ṣẹ́kù, just two, just two lọ́gùn diabetes kù. Ajẹ́bíidán confam. Blood pressure òun lélẹ̀, jẹ̀díjẹ̀dì, ṣẹ́rí jẹ̀díjẹ̀dì. In fact, àwọn èèyàn dẹ̀ ṣe kiri ṣẹ́rí tí àwọn èèyàn bá rajà lọ́wọ́ mi, tó bá ń give testimony, inú mi máa ń dùn, mo máa ń dúpẹ́ fún Ọlọ́run mi. Àwọn èèyàn dẹ̀ fún mi ní testimony àti ti diabetes, gbogbo ọjà mi tẹ̀lé, including the spiritual items. That is why I keep on doing what? Moving forward, moving forward, because òtítọ́ ni mo gbé dání. Mi ò ní gbẹ́bu fún yín, mi ò ní gbé nǹkan burúkú fún yín. Èèyàn tí yóò bá gbé nǹkan burúkú fún ẹjọ́, ṣó máa tún wá mọ́? Kò ní wá mọ́ débi tó máa introduce èèyàn sí ẹ. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àlàyé, ọba tí ò fi mí sílẹ̀, ẹ ọba tó kọ́ mi, tó tọ́ mi, tí mo fi lè gbé òtítọ́ dání, tí mo sì di òtítọ́ mọ́ ẹrù mi, tí kò jẹ́ kójú kọ́ tì mí. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ patronize, gbogbo ẹ̀yin mummy, daddy, thank you so much. Lágbára Ọlọ́run, ẹ̀yin ní ìkọ̀ṣáyé yín. Ẹ̀yin tí bá fẹ́ràn àwọn aṣọ, ó dẹ̀ yẹ kí n tú aṣọ fún wa tí mo tẹ̀wá wà bíbá ilé mi tí mi ìjòkó síta. Mo ní àwọn aṣọ kan ń bíbà. Mi ò fọwọ́ aṣọ bí ṣe sales o, but ẹ bá fẹ́ àwọn aṣọ sales, ẹ máa bọ̀ nínú ṣọ́ọ̀bù méjèèjì tó wà níwájú yẹn. Àwọn aṣọ sales wà ń bẹ̀, both our showroom and the middle one. Àwọn aṣọ sales nìyẹn, and they are all beautiful too. Gbogbo àwọn aṣọ tó wà ń bẹ̀, ẹ trust me, kò sí àṣàdànù níbẹ̀. Àwọn aṣọ tẹ máa rà, tẹ máa tuntun rà ní pé, "Wow, this is beautiful." Mo kàn mọ́mọ́ fi ṣe sales pé yes, Mo fi ṣe ìdúpẹ́ fọ́lọ́run wípé ṣémi náà ní ẹ àti pọ̀dún kan lẹ́nu business yìí náà. Mi ì tí pọ̀dún kan, yes, mi ò tí pọ̀dún kan lẹ́nu business. So mo ṣe fọwọ́ aṣọ yẹn ṣe sales. Mi ò ń ṣèyàn tó máa ní ó yẹ ẹ máa bọ̀ wá fẹ́ ṣí ṣọ́ọ̀bù o. Mi ì ṣe bẹ́ẹ̀. Gbogbo yín kàn déédéé rí ni. Kódà ìjọ tí mo gba kọ́kọ́rọ́ ṣọ́ọ̀bù mi, ìjọ yẹn ni mo fọ̀, ni mo bless ẹ̀, ni mo ṣiṣẹ́ sí. Mo kó ọjà mi wá jọ́ kejì, jọ́ kejì, jọ́ kẹta, mo fi kọjá mi. Mo dẹ̀ ṣe kọjá mi wá, mo ti ṣe program mi nìṣó. Mi ò ṣe pé ah, mo ti gba ṣọ́ọ̀bù, ó yẹ wá bá bless ṣọ́ọ̀bù, a fẹ́ ṣí ṣọ́ọ̀bù o, a fẹ́ ṣe paparazzi. Mi ò ṣe bẹ́ẹ̀. So mo kàn dẹ̀ wípé let me do sales fún gbogbo àwọn tó support mi láti máa bá mi rajà, because tí ó máa ń ṣe yìí tẹ́ ẹ bá mi rajà ni, mi ò lè mú débi tí mo mú dé yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kì í ṣe wípé èèyàn kan gbé owó kan fún mi, kì í ṣe wípé mo jẹ tẹ́tẹ́ kan. Ọjà tí mò ń tà ni mo fi ń yí, ni mo fi ń yí, ni mo fi ń yí. So tí ẹ bá bá mi rà á, mi ò lè débi tí mo dé. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá, ẹ ṣé, especially àwọn tó tiẹ̀ kọ́kọ́ rajà lọ́wọ́ nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ ọjà. Ah, how I wish pé mo sì lè ní contact gbogbo wọn, kí gbogbo wọn wá rajà sí, kí wọ́n máa ṣe sales fún wọn. Gbogbo àwọn tó bá mi rajà gram tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ ọjà, ah, ẹ ní sunkún láyé yín, ìbànújẹ́ ò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ ní mọ bójú ọmọ àtẹ̀yìntẹ́ tún sì bá mi rà, àtẹ̀yìntẹ́ tún máa bá mi rà, because tí o bá ń ṣe gbogbo ẹ̀yin first set yẹn ni, mi ò lè débi tí mo dé yìí. Bẹ́ẹ̀ ni, inú ilé mo ti tajà, ó dẹ̀ bá mi ra gbogbo aṣọ tí mo kó wọlé tán. I was like, eh, mo tún sáré order, mo tún sáré order. From there, èmi náà dẹni tó ń raṣọ fúnra mi tí mo wá ní tailor. Ẹ mọ iye tailor tí mo ní. Kódà mo tún fi tailor ṣàkọni, tó bá ti lè bá aṣọ kan jẹ́ báyìí, ẹjọ́ mi ìgbésẹ̀ fún yín, mọ́ màá tún gbé fẹ́ lòmí. Ọlá yín ni, ọlá yín ni. Ẹ so ẹ tí wàá patronize mi, ẹ jọ̀ọ́. So mo láwọn aṣọ bíbá yìí, ó láwọn aṣọ, gbogbo àwọn aṣọ tó wà bíbá yìí, they are all new arrival. Gbogbo ọjà ta ní tẹ́lẹ̀, mo ti tò wọ́n sàn. So gbogbo ọjà tó wà bíbá yìí, new new arrival ní gbogbo ẹ̀, new new arrival ni. So àti tọkùnrin, àwọn aṣọ tọkùnrin lélẹ̀ bíbá yìí, mi mọ̀ bí ẹ máa rí dáadáa bẹ́ẹ̀ yẹn. Àwọn aṣọ tọkùnrin, Kampala ọkùnrin, ó pọ̀, ó yapa. Ẹ wò ó, no be for mouth. Ṣẹ́tìrì tí bá ṣì ń kó set báyìí bíi 10 síta, aṣọ ọkùnrin ní gbogbo ẹ̀. Aṣọ ọkùnrin lóríṣiríṣi style àti oríṣi different different sizes òun ni. Ẹ wò ó, aṣọ ọkùnrin, àdìrẹ ọkùnrin, ṣẹ́tìrì wọn báyìí? Àwọn Kampala fáwọn daddy mi. Ó tún kú o, iṣẹ́ lè ṣó ẹ̀tọ́ kí program mi máa lọ gùn jù. Ẹ jẹ́ bá mi share o, ẹ bá mi share, wá bá mi rajà. Ẹ jẹ́ tún kọ́ àwọn another set mi wá. Ẹ tún wò ó, ṣe tún rí báyìí? Another one, òun tún ní nǹkan ti ṣẹ̀ṣẹ̀ ràgò. Ṣẹ́ ti rí ẹrù mo gbé dání? Ṣẹ́ ti rí? These another ones. Ṣẹ́ ti rí wọn báyìí? Ó tún kú o. Ẹ jẹ́ káwọn ilé sọ́kè padà. Ó tún kú, ó tún kú, ó tún kú. Tẹ́ bá gbọ́, ó kú, ó kú nìkan ń ró. So ẹ wá patronize mi o, ẹ ṣàánú mi. Àwọn another one tún ní. Ẹ tún wà wọlé, ṣe tún rí? Ẹ wà àwọn set báyìí sí bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ó tún kú o, bí ìtẹ̀lé ṣó yín tọ́nà. Ẹ wò àwọn kan ní, ṣe ti rí? Ó pọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, mi ì lè ṣó yín tán. So mo láwọn ọjà new new arrival, same thing. Àwọn tó bìrì, àwọn aṣọ tó fine, àwọn fine fine Kampala. And any aṣọ tẹ bá rí lọ́wọ́ mi, size tẹ bá rí, mo ní ó kéré jù, máa ní five ẹ̀. Ó kéré nìyẹn, five. Àfi tí a bá ti tà tán, tó láti tàwọn míì, ó ti fẹ́ tán. Ẹwọ eléyìí sìn, ó ti tán báyìí. Very beautiful. Ó yàtọ̀ sí àwọn tí mo ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣẹ́ ti rí? Fún ara mi mo rà á, mo wọn. Ẹyọ kan tẹ́lẹ̀ ìṣẹ́kù lélẹ̀ báyìí, ẹyọ kan. And this ẹyọ kan is size 14, size 14 lélẹ̀ báyìí. So mo ní wọn lóríṣiríṣi. Ẹyọ kan tẹ́lẹ̀ fún mi. So ó dẹ̀ ní big gèlè. Mo dẹ̀ ní àwọn tumog lóríṣiríṣi. Àdìrẹ́ yapa, àdìrẹ́ yẹn ṣe yapa náà. Mélòó mo fẹ́ kó síta? Mélòó mo fẹ́ tú?
Tẹ bá gbọ́ pé wọ́n pọ̀ yẹ́yẹ́ wo, àdìrẹ tún lélẹ́yìí náà, mo ní wọn lóríṣiríṣi. Àdìrẹ tún lélẹ́yìí náà, àdìrẹ with aṣọ òkè òun lélẹ̀, collar neck. Ẹ̀yin tẹ bá like aṣọ collar, òun ni. Ẹ wọ́n bá ṣe ọrùn ẹ̀, mo ní colour dẹ̀ náà. Dá ìpínlẹ̀ kù bíi méjì àbí mẹ́ta ṣá, ìyẹn náà tún kù. Eléyìí sìn, èmi náà ti lẹ́yọ̀ kan bẹ̀ because style yẹn fine gan. Ó dà pé òun tiẹ̀ 10 ẹ̀ ni mo ṣe because I love that style. Ó fine gan. 10 ẹ̀, méjì tó ṣẹ́kù ni, èmi náà mọ ẹyọ kan bẹ̀, so seven ó ti lọ, so just two ló kù. So àwọn aṣọ yapa o. Ẹ̀yin ìyá mi, ẹ wá bá mi rajà. Ẹ wo style méjì tẹ́lẹ̀ náà ṣẹ́kù lélẹ̀. Mo hang kan sára mannequin. Ẹ̀yin tẹ́ bá ń wo TikTok mi, Facebook, mo fi polówó tí mo fi sára mannequin lára ẹ̀, ó ti rà lọ, ó ti lọ. So ó pọ̀ lóríṣiríṣiríṣiríṣi ń bìbà. So wá patronize mi, wá bá mi rajà. Ẹ lè rajà ọdún sílẹ̀, ẹ lè raṣọ birthday yín sílẹ̀, ẹ lè raṣọ tẹkọ̀ wó pòkè kò jẹ́ kí n rà sílẹ̀. Anytime ni mo lè ní get together party tí mo fẹ́ lọ, ẹ wọ̀ wọ́n lọ síbẹ̀. Ẹ skirt and blouse náà wà, ṣòkòtò àti top ó wà, gbogbo ẹ̀. Àwọn three quarter náà lóríṣiríṣi. Ní ìtẹ̀ débi set àwọn eléyìí rárá, mi ò fà àwọn eléyìí hàn yìí. Eléyìí báyìí sí, this one is ṣẹ́tírí, òun ni. Mo ní size 12, size 14, size 16, òun nìyí, ṣẹ́tírí. Mo wá ní wọn lóríṣiríṣi tí kì í ṣe ẹyọ kan. Mo ló ní mix colour. Ẹ̀yin tẹ́ bá fọ́ ní mix colour náà, ó wà. Ẹ jẹ́ kó fi sample mix colour ẹ̀ hàn wá. Mix colour, mo tẹ̀ láwọn mix colour yẹn lóríṣiríṣi ni. Òun ní mix colour ni. Sọ fún yín pàṣọ tẹ́ bá rí lọ́wọ́ mi kì í ṣe ẹyọ kan. Ó kéré ni mo máa ṣe five ẹ̀, ó kéré ni. Àwọn another one tún lélẹ̀. So ẹ jẹ́ wá patronize ní gbogbo àwọn eléyìí báyìí sìn, three quarter ni wọ́n. Eléyìí sìn, size 12, size 12, three quarter ṣòkòtò àti top, size 12 wà. Mo tó mo sọ lẹ́ẹ̀kan náà. This is another one, this is another size 12. Size wo lélẹ̀? Size 10, size 10 lélẹ̀. So gbogbo ẹ̀ ló kún bíbá yẹn. Ìyá mi, mi ò fẹ́ kí program yìí kó gùn jọjọ torí Ọlọ́run. Ẹni nìkan ṣayé yẹn, bá mi ṣí ẹ̀. Ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ni, káwọn èèyàn lè ṣe kí ni, kọ́ lè patronize mi. Ẹ bá mi ṣí ẹ̀. Ojú òní tí yẹn, ẹni nìkan ṣayé yín. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní wọlé tọ̀ yín. Ẹ ní lójú ẹkún, ẹ ní lẹ́rẹ̀kẹ́ òṣì. Ayé ò ní mú yín, ayé ò ní béèrè wípé bo lọ́lọ́run yín wà. Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ rere fún mi, ẹ̀yin náà máa ṣe rere, nítorí Bíbélì gan sọ, ó lẹ́ni tó fẹ́ rere fún Jerusalem yóò ṣe rere. Ẹ àwa nìran Jerusalem ti sìn, bẹ́ẹ̀ ni kò ṣe Jerusalem ti Israeli lọ. Èèyàn tó bá ti fẹ́ rere fún ọmọlàkejì ẹ̀, òun náà máa ṣe rere. So ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo bẹ̀ yín. Ẹ̀yin tó ẹ̀ ní nìkan ṣayé yín, tó lọ́ọ́ máa ràn yín lọ́wọ́ tí làálàá kòókòó jọjọ yín kò ní já sásán, tẹ́ ẹ̀ ní ríbi lórí ọmọ. Ẹ rí pé mi ò lọ sáwọn side bẹ̀yẹn lọ máa ṣọ wá. Ẹ ní ríbi lórí ọmọ, lórí ọkọ, lórí ayé yín. Ẹ jọ̀ọ́, bá mi share ètò mi, ẹ dẹ̀ patronize mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ojú òní tí yín mi ní wá yín tẹ. Yín tẹ bá dẹ̀ fẹ́ rí àwọn aṣọ sales, even gbogbo àwọn lace tí mo ní lọ́hùn yẹn, mo ti filẹ̀ fún sales, including aṣọ òkè damask. Mo ń ṣe sales gbogbo ẹ̀, mo ń ṣe sales wọn, gbogbo ẹ̀ wà nínú ṣọ́ọ̀bù méjèèjì lọ́hùn. So ẹ wá patronize mi, ẹ wá bá mi rajà. Yìí tẹ bá fi wá sí ṣọ́ọ̀bù mi, èmi ìjọba yìí lọ o. Mi ò sọ fún yín pé ṣọ́ọ̀bù ńlá bẹ̀rẹ̀ kẹtẹ o. Tó wá ní àìsèjá adébẹ̀ ká lọ wò ṣọ́ọ̀bù kónkóló. Ẹ̀yin náà rí kónkóló, òun ni ìkíní kejì tọ̀hún náà, kónkóló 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 báyìí náà ní ṣé bó ti mọ ẹlẹ́wà ṣàpọ̀n. Ṣùgbọ́n mo nígbàgbọ́ pé pẹ̀lú àtìlẹ́yìn gbogbo ẹ̀yàn ọmọ Oòduà pátápátá jákèjádò àgbáláyé, ó máa di nílá. Kónkóló kónkóló yìí á di nílá. Ń tó lè mú mi tá fi lè kúrò nǹkan ọ̀rọ̀ yàrá tá fi débi kónkóló yìí, á tún débi nílá láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin tá a bá mi ṣàmì fún re, ire àwọn ọmọ tí yín náà wá ṣojú ẹ̀mí yín. Àwọn ọmọ yóò ní dológo àná tọrọ pa lógo yẹn tán náà ni ò fún wọn ṣe. Àwọn ọmọ tí yín náà ní dológo àná. So ẹ ṣé gan ni, mo dúpẹ́. Ẹ wá bá mi rajà. Mo dẹ̀ ní oyin original, oyin gidi. Tí bá ti lè wá ṣe program bíbá, máa polówó ọjà ṣáá ni.
Kálọ̀ òun yẹn la wà ń sìn, màá kàn máa fẹnu sọ ní mi ní display. Oyin original, oyin original, oyin original, original, original oyin. Kò síbi tí mi ò lè send ẹ̀ sí any country. Ẹ gbá mi láago. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra agogo gbàlà ló fi ń dà lóríṣiríṣi, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Odùduwà nation. Ẹ pè mí sórí aago, gbogbo ẹ ló wà táǹtàǹ bí. Tó bá lè jẹ́ pé tẹ máa fi so ọkọ yín ni, èyí tó tún rèé nílùú sí ni ẹ̀kọ́ lọ ń ṣàánú lọ́wọ́ àwọn gbọkọgbọkọ. Ẹ̀yin tẹ bá dẹ̀ fẹ́ di ọkọ yín náà, ẹ mọ́ bọ̀ wá, kò sí wàhálà, á bá yín lock ẹ̀. Ẹ̀yin tẹ bá dẹ̀ fẹ́ lock ìyàwó yín náà, ẹ mọ́ bọ̀ wá, á bá yín lock ìyàwó yín. Ẹ wo, mo ń lọ, program yìí ti gùn. Ẹ ṣé gan, mo dúpẹ́. Mi ò ṣeré o. Ẹ̀yin tẹ bá fẹ́ lock ọkọ yín, tẹ fẹ́ lock ìyàwó yín, ẹ pè mí, màá bá yín lock wọn pa pa ni. Màá kàn parí ẹ̀, máa gbélé yín lọ́wọ́ ni. Bó bá ṣe wù yín kẹ́ ṣe ṣe, ẹ pa, ẹ lọ lock wọn bó bá dẹ̀ ṣe wù yín. Kémi ṣáà ti gbé fún yín. Ẹ dàbọ̀.